Bàbá bàbá àgbà o. Bàbá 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 àgbà. Kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá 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 àgbà.
Bàbá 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 àgbà o. Bàbá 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 àgbà. Bàbá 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 àgbà o. Bàbá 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 àgbà. Ó má ṣẹlòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá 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 àgbà.
Glory be to the highest.
Hallelujah.
Glory be to the highest.
Hallelujah.
Everybody shout hallelujah.
Hallelujah.
Everybody shout hallelujah.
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 Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tó mọ ọ̀rọ̀ ayé. Ẹ wá wò Olùgbàlà tó ṣayé mi rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ lọ́kùnrin ayé. Ẹ wá wò Olùgbàlà tó ṣayé mi di rere.
Sábà rẹ̀, òṣùbà rẹ̀, sábà rẹ̀, òṣùbà rẹ̀. Ayé ayé aṣẹ̀dá ọ̀run sábà rẹ̀,
Sábà rẹ̀, òṣùbà rẹ̀, sábà rẹ̀, òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run sábà rẹ̀ rèé o.
Èjì kejì, ìjì èjì, onídàgbò àgbà. Ìjì èjì, oléjì kàdúgbò, oléjì kàdúgbò, àbàdì, amúdédé ká wáyé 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 wáyé.
Ṣe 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 ní kì í ṣe o. Oníkì oníkì í ṣe o. Oníkì í ṣàjú. Oníkì í ṣàjú. Àpàṣùkọ. Àpàṣùkọ. Wá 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 wá. Ekele Ekele ma. Igwe, Igwe.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò bá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò bá o, ó fàyè gbà tó jíjí ṣe. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ó gbé ògo kárí ògo, ọba ògo máa wọlé, aládé ògo, aládé ògo, aládé ògo, aládé ògo.
Yóò ṣe ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Aládé ògo, aládé ògo, aládé, aládé ògo, aládé ògo.
Ó gbé ògo ògo, aládé ògo máa wọlé.
Ògo kárí
Àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, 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 àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Ògo ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Àwa tún ní nínú ìrìnàjò ọ̀sẹ̀ mìíràn, ògo àti ìyìn ọlá la dá padà sọ́dọ̀ rẹ, Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Fún ọ̀sẹ̀ tó kọjá èyí tí wọ́n mú wa jáde nínú rẹ̀ nípa agbára rẹ̀. Fún ọ̀sẹ̀ mìíràn èyí tó tún mú wa wọnú rẹ̀ tó sì tẹ̀síwájú pẹ̀lú wa pẹ̀lú agbára rẹ̀. A mọ̀ ọ́ lóore o, Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ọmọ gba ọpẹ́ àti ìyìn, Ẹ̀mọ́ gba ọpẹ́ àti ìyìn, Atóbijù gba ọpẹ́ àti ìyìn, Olóore-ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn. Ǹjẹ́ àwa náà níwájú rẹ láti orí tèmọ́ Bàbá ní orúkọ Jésù Kristi, ṣàánú fún wa, dáríjì wa, oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ ó yá fi bá wa ṣe. Láti orí tèmi mọ́ wa nípa oore ọ̀fẹ́ àti àánú rẹ̀, ó yá kún wa fún agbára rẹ̀, Kún wa fún ẹ̀mí mímọ́ rẹ, kún wa fún ìmísí rẹ. Àní èyí ni ìpàdé àkọ́kọ́ wa níwájú rẹ nínú ọ̀sẹ̀ yìí. Bàbá, jẹ́rìí agbára rẹ bá sílẹ̀ rọ nínú ọ̀sẹ̀ yìí. Jẹ́ kó ọ̀rọ̀ rẹ kó lápá nínú ayé wa, orin wa, àdúrà wa, ọ̀rọ̀ rẹ tá a gbọ́, bàbá, jẹ́ kó ṣèṣòro lọ́pọ̀lọpọ̀ nínú ayé wa, kí gbogbo ògo sì mọ jẹ́ tirẹ̀. Ẹnì kọ̀ọ̀kan wa ká sì wọnú ìrírí ayé wa lọ bẹ́ẹ̀ ni orí kò rí padà. Ògo ní forúkọ rẹ lókè ọ̀run. Àgbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Amen. Àwa ń kà nínú ìwé ìhìnrere ti Jòhánù orí 11. A kà láti ẹsẹ̀ 11 dé ẹsẹ̀ 15 rẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan wọ̀nyí ni ó sọ.
Nǹkan wọ̀nyí ni ó sọ.
Lẹ́yìn èyí ó sì wí fún wọn pé,
Lẹ́yìn èyí ó sì wí fún wọn pé,
Lásárù ọ̀rẹ́ wa sùn,
Lásárù ọ̀rẹ́ wa sùn.
ṣùgbọ́n èmi lọ kí èmi kí ó lè jí dìde nínú oorun rẹ̀. Nítorí náà àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún pé, Olúwa, bí ó bá ṣe pé ó sùn, yóò sàn. Ṣùgbọ́n Jésù sọ ti ikú rẹ̀. Ṣùgbọ́n wọ́n rò pé ó ń sọ ti oorun sísùn. Nígbà náà ni Jésù wí fún wọn gbangba pé, Lásárù kú. Èmi sì yọ̀ nítorí yín tí èmi kò sí níbẹ̀, kí ẹ lè gbàgbọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ rẹ̀. Amen. Ní Sátidé ìjẹta, a rí pé ibi tí a ti gbé mẹ́nu náà ní ẹsẹ̀ 11 tó sọ wípé òun ẹ jẹ́ ká lọ láti lọ jí Lásárù kúrò ní ojú oorun tí ó wà, yẹ pé Lásárù sùn. Nínú àwọn díẹ̀ tá a mẹ́nubà, òun náà ni wípé Ọlọ́run mọ́ fi hàn pamọ́ fún àkókò kan, bẹ́ẹ̀ ni èrè ènìyàn ìmọ̀ fi pamọ́ fún àkókò kan fún ìdí kan àbí òmíràn. Mo rò pé àwọn ìdí abájọ tí fi mọ́ ń ṣe yìí àti mẹ́nubà púpọ̀ nínú rẹ̀, bí wọ́n ti pé a mẹ́nubà gbogbo ẹ̀. So àwa ń tẹ̀síwájú nínú ẹsẹ̀ 11 yìí kan náà tó sọ wípé Lásárù ọ̀rẹ́ wa sùn, ṣùgbọ́n èmi lọ kí a lè jí dìde nínú oorun rẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, nítorí náà àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, Olúwa, bí ó bá ṣe pé ó sùn, yóò sàn. Nígbà tí ó sọ fún un pé ẹ jẹ́ ká lọ jí Lásárù kúrò lójú oorun rẹ̀, oorun tó sùn yẹn tó. Ẹ wo ìsítà àwọn ẹ̀yìn rẹ̀ fún un, wọ́n sọ wípé tó bá yẹ pé ó sùn ní ọ̀sán. Àwọn ọmọ pé oorun tí Jésù sọ kì í ṣe oorun tí gbogbo èèyàn sùn tí èèyàn lè jí padà. Ìtí sọ pé Lásárù ti kú lóòótọ́ àti lódodo, ṣùgbọ́n ní ti Ọlọ́run ó sùn ní kò kú. Ní ti Ọlọ́run ó ṣe kí ni? Ó sùn ní kò kú. Àkọ́kọ́ tí mo fẹ́ ká mọ̀ ni wípé láàrin Jésù fẹ́ kó yé wa, Ọlọ́run fẹ́ kó yé wa wípé kí ni gbogbo ẹnikẹ́ni tá bá ti pè ní ọmọ Ọlọ́run, gbogbo ẹni tá bá ti pè ní Kìrìsìtẹ́nì òtítọ́ àti òdodo, gbogbo ẹni tó bá ti ń ṣèfẹ́ Ọlọ́run, bó tilẹ̀ kú, àkàkùn wípé ó sùn ni. Nítorí pé nígbà tó bá tó àkókò láti pàdé Olúwa àti olùgbàlà rẹ̀, yóò ṣe kí ni? Yóò jí ìdí padà. So ọlọ́pàá tó jẹ́ wípé àìsábà pé òkú Kìrìsìtẹ́nì, àwọn tí wọ́n ti gba Jésù Kristu ní Olúwa àti olùgbàlà wọn, àwọn tí wọ́n rìn nínú ìfẹ́ Ọlọ́run, àwọn tí wọ́n fi Ọlọ́run ṣe agbára àti ìgbẹ́kẹ̀lé wọn, àìpè ní òkú, àmọ́ pè ní oorun, wípé wọ́n sùn nínú Olúwa. Now, ká wá padà wá sínú ayé ààyè èyí tí a wà yìí. Ohun tí ó ṣe kókó tó yẹ ká mọ̀ nínú ẹ̀kọ́ yìí, òun náà nínú àwọn ẹsẹ̀ Bíbélì, òun náà ní wípé kí ni gbogbo àwọn ohun táwọn èèyàn sọ pé ó ti kú nínú ayé wa ní rere yẹn, Jésù fẹ́ kó di mímọ̀ fún wa, Ọlọ́run fẹ́ kó di mímọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa wípé kò kú, ó ṣe kí ni? Ó sùn ni. Ìran rere tó níyẹn tí ẹ pé láti ìjọ yìí Kò wá sí ìmúṣẹ. Máa ń sọ̀rọ̀ ìtùnú lé lórí wípé ìran rere yẹn ó ti kí ni, ó ti kú. No, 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 kò tí kú. Tẹ̀síwájú nínú ìrìnàjò rẹ pẹ̀lú Ọlọ́run. Tẹ̀síwájú nínú ìrìnàjò rẹ pẹ̀lú Jésù Kristi. Má jìnnà sí Ọlọ́run, má sì káàárẹ̀ ọkàn nínú ìrìnàjò rẹ pẹ̀lú Ọlọ́run. Ó rí wípé ìran rẹ ó ṣe kí ni, ó sùn ní kò kú. Ọlọ́run máa ń kùn lóorun nítorí àwọn ìdí púpọ̀ èyí tí a ti kà ní Sátidé tí ṣe ìjẹta àti ní ìjẹrin tí ṣe ìjọ Friday, ìyẹn Jímọ̀. Amen. So ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká tún dúró lórí ẹsẹ̀ wa wípé kí ni ìran rere tá a níyẹn ń padà bọ̀ wá sí ìmúṣẹ. Àwọn àrà rere tí a ti ní níkùn yẹn, ní oyún yẹn, à ń padà bọ̀ wá bí wọn nígbà tí àsìkò àti àkókò rẹ̀ bá tó. Ọlọ́run tí à ń ké pè, Jésù tí a gbẹ́kẹ̀lé, tí à ń ké pè nígbà gbogbo láti mú kí a bí àwọn àrà rere, àwọn ìran rere yìí tí kò dá wa lóhùn. Kì í ṣe pé kò dá wa lóhùn, à ń wò wípé kí ni ó fi wálẹ̀ ó lọ síbi kan. No, ọmọ mọ̀ fi wálẹ̀ láti lọ ṣe ohun tí ó yẹ kí n ṣe. Yẹ pé àwọn tí ó yẹ kó dá lóhùn yóò dá wọn lóhùn, nígbà tó bá dá wọn lóhùn tán yóò padà dé. Èyí tó túmọ̀ sí wípé lọ́dọ̀ Ọlọ́run kò sí wípé àkókò kan ti kọjá lọ, kò sí àkókò kan tó ti jù ní ọ̀dọ̀ Ọlọ́run. Àwọn kan máa ń sọ̀rọ̀ wípé kí ni ìgbà ìgbára là ń búra. Èyí tó túmọ̀ sí wípé kí ni àwọn kankan bẹ tí yàn bá ṣe ní àkókò kan, tó bá jẹ́ àkókò kan kò ní wúlò mọ́ láti jẹ́ ṣíṣe. Ṣùgbọ́n Ọlọ́run tiẹ̀, òun máa sọ wípé lọ́dọ̀ tiẹ̀ kò sí nǹkan kan tí ìmọ̀ jù àbí tí mọ́ létí tí mọ́ ń pẹ́ lọ́dọ̀ òun. So ní tí Ọlọ́run sọ fún wa ni wípé òun kì í pẹ́ dé, òun kì í létí. Ìgbà gbogbo lòun mọ́ wà nínú àsìkò, ìgbà gbogbo lòun mọ́ wà nínú aago. Òun máa ń dé lásìkò tó yẹ, òun sì máa ń dé lásìkò tí ó yẹ. So gbogbo nǹkan tẹ̀ tí máa ń ṣe, í máa ń ṣe lásìkò tí ó wọ̀ àti lásìkò tí ó yẹ láti mú kí ẹni tí ó gbèrú kó lè bá ní ẹnu ọpẹ́ àti ẹnu ìyìn, àti pé kó lè níyì látọ̀ sí iyì yẹn, kó tó máa lè jẹ́ ẹni tí gbogbo èèyàn lè mọ̀ ti pasẹ̀ rẹ̀ fi ògo àti ọlá fún Ọlọ́run. Amen. So èyí ni tí Jésù sọ fún wípé ó sùn ni, kò ṣe kí ni o, kò kú. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ń jiyàn wípé àní ó ti kú, ká má wulẹ̀ dára wọn láàmú lọ síbẹ̀, Jésù wá padà láwọn fún wọn wípé lóòótọ́ ni Lásárù ṣe kí ni o, ó ti kú, ṣùgbọ́n màá lọ láti lọ jí dìde. So fún ìdí èyí, ẹ ká lọ láti lọ jí Lásárù ọ̀rẹ́ wa dìde. Ó wá sọ̀rọ̀ kan, ó ní ṣùgbọ́n Jésù sọ fún Jésù ti ikú rẹ̀, ṣùgbọ́n Jésù sọ ti ikú rẹ̀, ṣùgbọ́n wọ́n rò pé ó ń sọ ti oorun sísùn. Nígbà náà ni Jésù wí fún wọn pé Lásárù kú, èmi sì yọ̀ nítorí yín tí èmi kò sí níbẹ̀, kí ẹ lè gbàgbọ́, ṣùgbọ́n ẹ jẹ́ kí a lọ. Èmi yọ̀ nítorí yín kí ẹ lè gbàgbọ́, nítorí pé èmi ò sí níbẹ̀ ni Jésù wí. Kí ni Jésù fẹ́ fàyọ láàrin yẹn? Òun ti sọ ní wípé táyé pé ọba wà níbẹ̀ nígbà tí Lásárù kú ni, àwọn sọ pé bóyá ẹ̀bẹ̀rẹ̀ ti pé òun àti Lásárù wọn jọ mọ́. Eléyìí jẹ́ number one. So wọ́n á sọ pé òun yọ̀ torí pé òun ò sí níbẹ̀. Èyí èkejì, kò sí bí òun sì kò sí bí wọ́n sì lè wá wá wí ẹ̀sùn kàsílọ̀rù wípé irọ́ ni òun àjọmọ́ òun àti Lásárù ni tí wọ́n bá débẹ̀, tí wọ́n bá jí òkú rẹ̀, tí wọ́n bá jí òkú rẹ̀ dìde. Nítorí pé gbogbo àkókò tí wọ́n fi wá pe Jésù Kristi, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n ti kíni, wọ́n wà níbẹ̀. Ìgbà tí ń sì ṣe gbogbo iṣẹ́ ìránṣẹ́ tí ń tẹ̀síwájú, gbogbo èsì tó fáwọn yẹn, wọ́n wà níbẹ̀, wọ́n gbọ́, wọ́n sì jọ kú, wọ́n sì jọ ṣèjọ́ méjì papọ̀ ní ibi tí gbé ń ṣe ìsọjí. Wọ́n tún jọ padà lọ sí Júdà papọ̀ láti lọ ṣe ìsọjí mìíràn. Koríko wa kò ní Júdà tí wọ́n á padà sí ibi tí Lásárù wà. Amen.
Amen.
So bẹ́ẹ̀ náà ni èmi àti ẹ̀yin, ayọ̀ ló yẹ kó jẹ́ fún wa láti rí wípé kí ni a ní Ọlọ́run bí àti ẹ̀ ní ènìyàn tí yóò jẹ́ agbátẹrù fún wa àbí olùrànlọ́wọ́ fún wa láti gbé wa ró.
Kò yẹ kí a mọ banújẹ́, ká mọ bọkàn jẹ́ nígbà tá a bá ń wò wípé kí ni kò sénìyàn láti ràn wá lọ́wọ́, kò sénìyàn tó lè gbárùkù tì wá. Tẹ́nìyàn bá wà láti gbárùkù tì ọ́ ní àkókò tí o nídìí ìrànlọ́wọ́, tó bá rí ènìyàn lọ́gán ní àkókò tí o nídìí ìrànlọ́wọ́, ò ní pè ní ìyanu Ọlọ́run mọ́, àbí ò ní sọ wípé agbára Ọlọ́run ni. Ìtọ́mọ̀ wò ní wípé kí ni títóbi rẹ ni, àbí mímọ̀ ṣe rẹ ni, àbí ènìyàn lọ́fẹ̀ẹ́ ṣe kí ni lọ́mọ fọpẹ́ fún. So ìyẹn èyí ni máa ń bí àwọn ìgbà mìíràn tó lè rí wípé kí ni ìgbà tí èèyàn bá ń wá ìrànlọ́wọ́ kíkankíkan fún nǹkan kankan, èèyàn ò ní rí ènìyàn ràn lọ́wọ́. Ìgbà tí èèyàn bá wá ní tí ó bá sí ìrètí mọ́ fún ènìyàn láti wí pé kí ni ibi tí mo lè kọjú sí ni láti rí ìrànlọ́wọ́, ìgbà yẹn lọ́lọ́run wá dìde fún ìrànlọ́wọ́ ní ọ̀nà ìtẹ́nìyàn ò lérò rárá rárá àtọ̀. So àwọn nǹkan wọ̀nyí ìmọ̀ ṣẹlẹ̀ láti mú kí kéèyàn lè mọ̀ wípé títóbi ni Ọlọ́run, alágbára ni Ọlọ́run, àti wípé òun nìkan ṣoṣo ló lè ṣe ohun gbogbo. Ìtò tún dàbí rẹ̀ ní wípé kí ni èyí máa fẹ́ ká mọ̀ wípé tí òun ò bá ṣe nǹkan, kò sí ẹni tó lè ṣe kí ni o tó lè ṣe. Abálájọ tó fi sọ wípé tí ẹ bá ṣe pé Olúwa bá kọ́ ilé náà, àwọn tí ń kọ́ kàn ṣe kí ni o, wọ́n kàn ń ṣiṣẹ́ lásán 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 ni. Bẹ́ẹ̀ ni àwọn tí ń sọ̀lú, tí ẹ bá ṣe pé Olúwa bá sọ̀lú, àìsùn ni wọ́n ń ṣe, tí wọ́n sọ wípé bẹ́ẹ̀ tí pé à ń ṣọ́ àdúgbò, à ń ṣọ́ agbègbè, àsùn lásán lásán ni wọ́n ṣe. Ènìyàn ò lè ṣọ́ ìlú kan tí Ọlọ́run ò bá ṣọ́ ìlú. Abálájọ tó jẹ́ wípé kí ni pẹ̀lú bí àwọn ará Egypt bí wọ́n ṣe ní àwọn ọmọ ogun tó, bí wọ́n ṣe jálágbára tó, láti ní wọ́n sì ní àwọn akọni nínú àwọn ọmọ ogun wọn tó tí wọ́n ń sọ̀lú wọn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ omi di ẹ̀jẹ̀ nílẹ̀ Egypt, ẹnìkan kò sì mọ bó ló ṣe di ẹ̀jẹ̀, ta ló wá da ẹ̀jẹ̀ sínú rẹ̀, kò sí ẹnìkan kan tó rí. Gbogbo tí ń jẹ́ àkọ́bí nílẹ̀ Egypt, gbogbo wọn ló kú pápátá, ẹnìkan kò sì mọ ta ló wọlé wá tí wọ́n ń pa àwọn àkọ́bí ní ilẹ̀ Egypt. Pẹ̀lú gbogbo àdúrẹ́sọ̀ ìtọ́jú aburú bẹ̀ ni wípé àkọ́bí Fáráò gangan nínú yàrá rẹ̀ gẹ́gẹ́ náà ṣe kí ni o, lòun náà ti lọ kú náà ti ní áńgẹ́lì apanirun, ó ti lọ lu àkọ́bí Fáráò pa. Kò sẹ́ni kankan nínú àwọn ẹ̀ṣọ́ àwọn sọ́jà tí wọ́n wo tí wọ́n rí bí áńgẹ́lì ṣe wọlé, áńgẹ́lì apanirun tó sì lu àkọ́bí Fáráò pa. Ètò túmọ̀ sí wípé tí Ọlọ́run ọba ṣọ́ ènìyàn, asán ni gbogbo tí èèyàn ń lò gẹ́gẹ́ bí ìṣọ́ láti máa fi dáàbò bo ara rẹ̀. Now, ohun tí a sọ débẹ̀ òun náà ni wípé kí ni Ọlọ́run Jésù fẹ́ ká mọ̀, Ọlọ́run fẹ́ ká mọ̀ èmi àti ẹ wípé kí ni bí kò bá ṣe pé òun bá dìde ìrànlọ́wọ́ fún wa, kò sí ìrànlọ́wọ́ kankan fún wa ní ibì kan. Tí ẹ bá ṣe pé òun bá gbé àwọn ènìyàn dìde láti ìrànlọ́wọ́, kò sí ẹnìkankan tí ó dìde fún ìrànlọ́wọ́ ènìyàn. So èyí tí tó jẹ́ wípé lẹ́yìn Ọlọ́run nìkan, lẹ́yìn Jésù nìkan, a gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan fún ìrànlọ́wọ́. A gbọ́dọ̀ wojú ẹnikẹ́ni kan, a gbọ́dọ̀ wo ọwọ́ ẹnìkan kan fún ìrànlọ́wọ́. Yẹn ni pé ìrànlọ́wọ́ kò ti ibì kankan wá bí kò sí pé àti ọ̀dọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bó ṣe wà nínú àkọsílẹ̀ nínú ìwé orin Dáfídì 91 tó sọ wípé èmi yóò gbé ojú mi sí orí òkè wọn ni. No, bí wọ́n ti pè 121 tí ì bá sì ó ní èmi yóò gbé ojú mi sí orí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Ìrànlọ́wọ́ mi ti ọwọ́ Olúwa wá, ẹni tí ó dá ọ̀run àti ayé. Ìrànlọ́wọ́ kì í ti ibì kankan wá bí kò sí pé àti ọ̀dọ̀ Ọlọ́run. Kí ni mọ́fà? Nítorí pé kéèyàn lè dá gbogbo ògo àti ìyìn padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ tún wá wo kiri kan, á rí wípé kí ni ìgbà tó lọ́ba tó wá fẹ́ dìde fún ìrànlọ́wọ́ ènìyàn, kí ni tí wọ́n ń ṣe? Kì í lo àwọn tí ọba sábà súnmọ́ yàn láti dìde fún ìrànlọ́wọ́ yàn. Àwọn ìrànlọ́wọ́ kan bẹ̀ jẹ́ pé ìrànlọ́wọ́ kan tó ga ni, tó yẹ pé tí ọba gbèdè láti ìrànlọ́wọ́ látọ̀dọ̀ àwọn tí wọ́n súnmọ́ èèyàn, àwọn tí wọ́n súnmọ́ èèyàn gangan, àwọn fúnra wọn wọ́n mọ̀ gbéra wọn ga wípé ọlá àwọn ni. Eléyìí jẹ́ ẹni. Èkejì, tí wọ́n bá ṣe ènìyàn gẹ́gẹ́ fúnra yóò mọ̀ sọ wípé ọpẹ́lọpẹ́ lágbájá lára òun. So kí Ọlọ́run wá ṣe? Ọlọ́run ó mú kí èèyàn ti ṣe wàhálà dààmú, kí àkókò ti kọjá lọ. Nígbà tí àkókò bá kọjá lọ tí èèyàn ò lè ṣe kankan mọ́, ìgbà ènìyàn wà gbé ìrànlọ́wọ́ dìde láti ibòmíràn wá, tí yóò tí yóò jẹ́ kó di mímọ̀ fún èèyàn gangan fúnra rẹ̀, tí iye ló fi sí wípé no, tí ó bá ṣe Ọlọ́run, irú ìrànlọ́wọ́ báyìí èèyàn ò lè ṣe kí ni, èèyàn ò lè rí. Amen. Tí ó bá ṣe Ọlọ́run, irú ìrànlọ́wọ́ báyìí Èmi ò lè rí, èèyàn ò lè rí. So àmọye lọ́pọ̀lọpọ̀ ní ẹ̀mọ́ Fatima fi mọ́ sọ fún àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ wà wípé kí ni tó bá lọ bẹ́ẹ̀ nìkan fún ràn lọ́wọ́ tó tọ̀ tí ó bá ràn lọ́wọ́, má rí ẹni yẹn gẹ́gẹ́ bí aláìdẹ ènìyàn, ṣùgbọ́n rí gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ò rán sí ọ, ṣùgbọ́n tọ́lọ̀ sì lè lò ní ọ̀la láti ràn lọ́wọ́. So rí ẹni yẹn, má rí gẹ́gẹ́ bí ènìyàn búburú, ṣùgbọ́n rí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé kí ni Ọlọ́run yọ̀ǹda fún láti jẹ́ olùrànlọ́wọ́ fún ọ. Àti wípé tó ń rí gẹ́gẹ́ bí wípé kí ni Ọlọ́run fẹ́ fi títóbi rẹ̀ àti agbára rẹ̀ hàn wípé òun nìkan ṣoṣo lọ́lọ́run tí ń ràn ní lọ́wọ́. Ẹni tó wọ́n bá ràn lọ́wọ́, kò sẹ́nikẹ́ni tó lè ṣe kí ni o, tó lè ràn lọ́wọ́. Amen. So tí a bá ti dé, tó bá ti béèrè, tó bá ti retí rẹ̀ láti ibì kan, tó bá ti rí ohun tó yẹ kó wá sọ lágbára ni wípé kí ni ohun tọ́lọ́run fẹ́ kí n mọ̀, kí ni tọ́lọ́run fẹ́ ṣe. Á rí pé tó bá ti ń ṣe léyìí, ó rí wípé ìyanu Ọlọ́run yóò mọ̀ farahàn. Now nígbà tó bá wà ràn lọ́wọ́, tó bá rí ìrànlọ́wọ́ ní àkókò tó rí ìrànlọ́wọ́ yẹn, kò túmọ̀ sí wípé Ọlọ́run ti pa ó ti, kò túmọ̀ sí pé Ọlọ́run ka ẹ̀sùn sí Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ fi títóbi àtagbára rẹ̀ hàn ni. So fún ìdí èyí, ìwọ tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, tẹ̀síwájú nínú àṣẹ Ọlọ́run, ó sì rí wípé Ọlọ́run yóò jẹ́rìí agbára rẹ̀. Gbólóhùn yìí ìtí ó wá tẹ̀lé òun náà ni wípé èmi sì yọ̀ nítorí yín tí èmi kò sí níbẹ̀. Ó rí wípé kí ni ìwọ náà ó padà gbọ́ gbólóhùn wípé à mo sì yọ̀ nítorí wípé kí ni nígbà tí o bè ìgbà tó nídìí rẹ̀ o rí lákòókò yẹn, gbogbo ibi tó lè sáré sí o ti sáré sí, ṣùgbọ́n o kò rí ìrànlọ́wọ́. Àkókò tí o kò sí retí mọ́, tí o gẹ́gẹ́ rí pé kíní o ti jù ni mo dìde. So fún ìdí èyí, o gbàgbọ́ wípé èmi ni Olúwa tí ó ṣe ìyanu. Eléyìí ó ti ṣẹlẹ̀ sí èmi láàmọye ìgbà, àmọye ìgbà tí mo ní àwọn ìlàkọjá tó yẹ pé sọ mo sá gbogbo aré tí mo lè sá, mo sá gbogbo pàtàgbára mi tí mo lè sá, mo lo gbogbo ìtí ń bẹ nínú agbárí mi láti rí wípé kí nǹkan yìí kó jẹ́ ṣíṣe àbí kó rójútù, ṣùgbọ́n kò ṣe kí ni o, kò rójútù, kò sì jẹ́ ṣíṣe. Amen. Ṣùgbọ́n ibi tí mo ti gbé káwọ́ gbéra tí mo ní Ọlọ́run, mo ti sa gbogbo pàtàgbára mi tán, mo ti lo gbogbo ọgbọ́n àti màtúyé mi tán, ibi tó kù sí ọwọ́ rẹ ni. Kí ni kí n ṣe? Ìgbésẹ̀ olókùn mi kí n gbé? A rí wípé láìpẹ́ rẹ̀ lọ́ba tó ṣe kí ni, ó tún gba ọ̀nà mìíràn yọ, ọ̀nà tí èmi ò fọkàn sí rárá rárá tọ̀ ló tún gbà yọ. Ọjà ètò irú àkókò tó jẹ́ wípé kí ni 2010 yẹn ni pé demidis yẹn 2010 tí gbogbo kan dojú tẹ́ pé sọ àti iṣẹ́ àti irinṣẹ́ gbogbo ẹ̀ ó dorí kodò, kò sí kankan mọ́. Tí mo ti wọ̀, mo ti sa gbogbo àtàgbára mi láti 28 yẹn demi huit 28 2008, láti 2008 ni mo ti ní gbogbo ẹ ti bẹ̀rẹ̀ sí dàrú, tí mo sa gbogbo pàtàgbára mi ní nínú 2009 ni ó di wípé kí ni mo ní òkè ọ̀dà bá èmi sa gbogbo pàtàgbára mi, Ọlọ́run yòókù kù sí ọwọ́ rẹ̀. Ní 2009 náà kan náà lọ́lọ́run bá tún sí ọ̀nà kan níbi tí èmi ò tiẹ̀ fọkàn sí rárá àtọ̀, ọ̀tọ̀ nìkan tí èmi bá káàkiri, ọ̀tọ̀ ní tí mo lọ bá pàdé nínú ọ̀nà àbáyọ mi. So ìgbà yẹn ohun tó bá sí mi lọ́kàn ni wípé títóbi ni Ọlọ́run. Ọlọ́run fẹ́ kó yé mi wípé òun nìkan ṣoṣo ló ní ọ̀nà àbáyọ. Kì í ṣe nípa aré sísá mi ni mo ti lè débi tí mo lọ, kì í ṣe nípa agbára mi ni mo fi lè débi tí mo lọ, ṣùgbọ́n nípa àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ àti oore ọ̀fẹ́ rẹ̀. A sì rí wípé àti gbà yẹn títí dòló lónìí ló sì bá mi, ló sì ń tẹ̀síwájú láti mọ jẹ́rìí agbára rẹ̀ díẹ̀ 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 títí tó fi débi tí mo dé lónìí. So ìdí ìtẹ́ fi rí wípé ọ̀pọ̀ gbà èmi tèmi èmi sábà jáporó nígbà tí mo bá níyà kankan tí ó bá tẹ̀ mí lọ́wọ́ tó kún mọ́ wípé Ọlọ́run alágbára ni, oníṣẹ́ ìyanu ni, ohun tó ti ṣẹ́ bọ̀ láti rẹ̀ wá kò lọ síbi kankan, ó sì ń bẹ láàyè, agbára sì ń bẹ láàyè, oore ọ̀fẹ́ rẹ̀ sì ń fọhùn síbẹ̀, yóò ṣe ju bí mo sì lérò lọ. Mo fi wọ́n sọ fún wa wípé tí wọ́n máa sọ fún wípé ẹ dúró lórí ẹsẹ̀ yìí pẹ̀lú ọ̀hún, kì í ṣe pé bóyá nǹkan títí là kọjá ni etí mo ti lá ọ̀pọ̀lọpọ̀ kọjá, mo sì mọ tí ń bẹ nínú rẹ̀. So mo mọ̀ pé nítorí àwọn àkókò báyìí náà lọ́ fi fún mi náà lọ́ fi mú mi la àwọn nǹkan kọjá kí n lè bá náfààní àti lè mọ sọ fún àwọn mìíràn dáradára àbí láti lè mọ yàn fún wọn dáradára nípa dídúró nínú ìfẹ́ Ọlọ́run láì yẹsẹ̀ lábẹ́ bó ti wù kí wọ́n ní ìlàkọjá tó. So Jésù wa ti ṣetán báyìí láti jí Lásárù dìde.
Kúrò lójú oorun ìdààmú sí ikú Lásárù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe tán láti mú èmi àti ẹ náà kúrò nínú òṣì, ìṣẹ́, ìpọ́njú, wàhálà, ìdààmú tí à ń là kọjá. So ohun tó kù ẹnì kankan wá kù ní wípé kí ni ká tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, ká sì mọ wojú rẹ̀, káyé lo ọgbọ́n, ìmọ̀ àti agbára wa mọ́ láti mọ̀ sọ wípé mo tí mo bá ṣe báyìí, tí mo bá ṣe báyìí. No, fi gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́, kó gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́, jẹ́ kó di mímọ̀ pé Ọlọ́run, ìwọ ló lè ṣe, lẹ́yìn rẹ kò sẹ́ni kankan tó lè ṣe, èmi kò ní agbára kankan àfiwọ́. Àbí tó bá ti ṣeré, Ọlọ́run yóò sì bẹ̀rẹ̀ sí fi títóbi rẹ̀ hàn. Ètò tún dàbí rẹ̀ tí mo tún fẹ́ ká dì mú ni wípé Ọlọ́run fẹ́ràn kọ́ mọ́ fi àjùlọ rẹ̀ hàn ní gbogbo gbà. So tí ọba ti la àwọn kankan kọjá tó rí wípé ìkan tó ń lé yìí kò tí ọ lọ́wọ́, mọ́ ń káàrí ọkàn, mọ́ jẹ́ kó sú ọ, ṣùgbọ́n rí wípé gbogbo tó ń là kọjá yẹn, Ọlọ́run tó fẹ́ fi sọ́dá lágbára sí ni, ó tún fẹ́ fi sọ́ dológo tó tayọ ju bí ọ̀gá ti fojú sí lọ, ó tún fẹ́ fi mú ọgbà yìí ju bó ṣe lérò lọ ni. Bẹ́ẹ̀ ni ó tún fẹ́ fi sílẹ̀kùn oore fún ọ ju bí ìwọ gangan ṣe retí lọ. Ètò tó wá dàbí rẹ̀ ni wípé ó tún fẹ́ kí gbogbo ayé mọ̀ wípé òun àní òun ni Ọlọ́run, àti pé nípasẹ̀ tiẹ̀ ó fẹ́ jèrè ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn. So o gbọ́dọ̀ fàyè sílẹ̀ fún Ọlọ́run láti ti pasẹ̀ rẹ̀ jèrè ọkàn mìíràn àti láti gba àwọn mìíràn là ní orúkọ ti Jésù Kristi. Bí a ti ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù ìkẹta yìí, èmi àti ẹ, ìyanu tá a ti retí láti tó ti pẹ́ ní orúkọ Jésù Kristi nínú ayé wa, Jésù yóò mú kó fara hàn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Nítorí tó wá dàbí rẹ̀ ni wípé nípasẹ̀ tiẹ̀, nípasẹ̀ tèmi, nípasẹ̀ nìkọ̀ọ̀kan wa, àwọn èèyàn púpọ̀ nípa iṣẹ́ ìyanu t'Ọlọ́run ṣe, Jésù yóò jèrè ọkàn wọn, wọ́n sì jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wọn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀yá, jẹ́ ká pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àǹfààní mìíràn tí mo tún rí gbà ní ọ̀sẹ̀ yìí láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ nípa wípé ìwọ ti dé láti mú mi kúrò nínú òṣì àtìṣẹ́, láti mú gbogbo ògo mi tá a gbé pamọ́, láti mú wá sí gbangba, láti jẹ́ pé kí ògo àti ìpínlẹ̀ mọ́ jílẹ̀ tí ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ là ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé fún àǹfààní àti oore ọ̀fẹ́ mìíràn tí mo tún torí gbà nínú ọ̀sẹ̀ yìí láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti jẹ́ kí èmi kó ṣe láti mọ̀ wípé ìwọ ti ṣetán àì láti mú mi jáde kúrò nínú kọ́lọ́fín ibi tí mo fà fi pamọ́ sí, àbí láti lè mú ògo mi jáde wá sí gbangba, láti lè mú kí ìrírí ayé mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ògo ni fún orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Atóbi jù bàbá, mo gbé ọ̀gá o, àní mo yìn ọ́ lógo, àní mo fọpẹ́ yàtọ̀ fún orúkọ rẹ. Mo sọ wípé o ṣé, ẹlẹ́nu mo sọ wípé o ṣé, àjùlọ mo sọ wípé o ṣé, èmi náà mo sọ wípé o ṣé ní gbogbo ọ̀nà. Ògo ìyìn ọlá àtọpẹ́ ní fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó ń pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àtìlẹ́yìn rẹ nígbà gbogbo nínú ayé mi, fún ìrànlọ́wọ́ rẹ nígbà gbogbo nínú ayé mi, èyí tí òfin sọ mí dá lágbára tó fi ń gbé mi ró ní ojoojúmọ́. Ògo ni fún orúkọ rẹ. Àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo sọ wípé o ṣé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àtìlẹ́yìn rẹ nígbà gbogbo nínú ayé mi, fún ìrànlọ́wọ́ rẹ nígbà gbogbo nínú ayé mi, fún dídára rẹ sí mi ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà. Ògo ló yẹ orúkọ rẹ, ìyìn ló yẹ orúkọ rẹ, àjùlọ ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, ìjìnlẹ̀ fẹ́, mo gbórúkọ rẹ ga o, àní mo yin orúkọ lógo fún iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìgbàlà tó ń ṣe ní ayé mi ní àìsinmi àti ní àṣẹ lóòrè lóòrè. Ògo ìyìn ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, ìyìn àtògo ní forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó ń pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú rẹ èyí tó fi ń dá mi láre ní gbogbo ọ̀nà, fún oore ọ̀fẹ́ àtàánú rẹ èyí tó fi ń gbé mi ró ní gbogbo ọ̀nà, fún oore ọ̀fẹ́ àtàánú rẹ èyí tó fi ń fi ọwọ́ ọ̀tún wa agbára rẹ tì mí mú láti mọ lékèsà. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ, fún oore ọ̀fẹ́ àtàánú rẹ èyí tí wọ́n fi gbé mi ró tó fi sọ mi dálágbára nígbà gbogbo, fún oore ọ̀fẹ́ àtàánú rẹ èyí tó fi sọ mi daṣẹ́ tó daṣẹ́ lọ nínú rẹ, èyí fún oore ọ̀fẹ́ àtàánú rẹ tó fi fi ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ tì mí mú àì láti mọ gbé mi lóṣù, láti mọ fà mí sókè ní gbogbo gbà. Ògo ló yẹ orúkọ rẹ bàbá, ògo ló yẹ orúkọ rẹ ọmọ, atóbi jù ọmọ ṣe o, alágbára ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe, ìjìnlẹ̀ fẹ́ ọmọ ṣe o, ní gbogbo ọ̀nà. Àní mo yìn ọ́ lógo.
Ní gbogbo ọ̀nà àní mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà àní mo fọpẹ́ ìyàtọ̀ fún orúkọ rẹ. Ìwọ ọba tó ń jẹ́ èmi àní èmi ni mo ṣe bẹ̀rù. Olùbà rẹ bàbá, ìbà rẹ ọmọ, ìbà rẹ ẹ̀mí mímọ́, àjùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi ìbà lẹ́gbẹ̀rún ahọ́n ìbá pọ̀ jọrọ tí òkúrọ̀ gbogbo orí mi ọba jẹ́ kí ahọ́n kò tó láti fi yàn, kò tó láti fi san oore rẹ. Bàbá o ṣé, ọmọ o ṣé, ẹ̀mí mímọ́ o ṣé, atóbijù o ṣé, mẹ́ta lọ́kan la gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí wọ́n ti yà sí mímọ́ nítorí ti tèmi, èyí tó ti ṣe ní ọ̀sẹ̀ ògo nítorí tèmi, ní láti inú ọ̀sẹ̀ yìí láti bọ́ sínú oṣù kẹrin. Ìyẹn ni pé àwọn ọjọ́ tó kẹ̀ nínú oṣù kẹta là ń lò yìí. So nínú ọ̀sẹ̀ náà là á wọnú oṣù kẹrin lọ. So wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àmúdá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo ọ̀sẹ̀ tí wọ́n ti ṣe ní ọ̀sẹ̀ ayọ̀ fún mi, ọ̀sẹ̀ ìdùnnú fún mi tó ti yà sí mímọ́ nítorí tèmi. Ìjẹ́ pé nínú rẹ̀ màá rí ọ̀pọ̀lọpọ̀ ìyanu àti ìbùkún rẹ̀ gbà. Èmi ò ní jáde nínú oṣù yìí láì kóòrè ayọ̀ kankan. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ tí wọ́n ti sọ di mímọ́, fún agbára nípa agbára nípasẹ̀ nípa oore ọ̀fẹ́ rẹ, fún ògo àti ìlógo rẹ nínú ayé mi. Ìjọ pé nínú ọ̀sẹ̀ yìí èmi ò rí ire gbà, èmi ò dàlábòkò fún lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni àní nípasẹ̀ agbára àti oore ọ̀fẹ́ rẹ nínú ọ̀sẹ̀ yìí ṣe ire ayọ̀ gbogbo yóò wọlé tọ̀ mí wá, àní ohun rere gbogbo yóò jẹ́ ìpín tèmi. Bẹ́ẹ̀ ni èmi ò wọnú ògo lọ, àní èmi ò ní jáde nínú oṣù yìí láì kóore ayọ̀. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Àtòlùṣe bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ yá pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run lórí ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Ẹ yá fi bẹ̀ ayé mi wò, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ yá fi pa gbogbo tí ìṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre kó gbogbo tí ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀ gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún o. Ó yá fi bẹ̀ ayé mi wò, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo àṣírí mi jì mí, gbogbo ọ̀nà tí mo gbà ṣe, gbogbo ọ̀nà tí mo gbà ṣe búrú wájú bàbá, dárí jì mí. Àní gbogbo ọ̀nà tí mo gbà ṣe, gbogbo ọ̀nà tí mo gbà ṣe búrú bàbá, dárí jì mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi pa gbogbo tí ìṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́ nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ìṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi sọ mi di mímọ́. Àìní gbogbo ọ̀nà nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre. Àìní ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. Béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ lábẹ́ bó ti wù kó rí, èyí tí èmi ò fi ní kú lójú ọ̀nà rẹ lábẹ́ bó ti wù kí orí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá gbé wọ̀ mí lódìdí. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa rìn nínú ìfẹ́ rẹ, èyí tí èmi ò fi ní kò nínú ìfẹ́ rẹ, àìní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára, èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, nínú ìlànà rẹ, nínú ìtọ́, nínú ìkọ́ni rẹ, ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí, èyí tí kì yóò ṣe owó kó owó kan àǹtí rẹ̀ mímú kó nínú ìfẹ́ rẹ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún bàbá, ẹ gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ẹ gbé wọ̀ mí lódìdí. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún káwọ́ méjèèjì sókè nígbà kejì. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ara mi fi mọ yá kankan láti mọ wojú rẹ fún ìrànlọ́wọ́, èyí tí èmi ò fi ní sọ̀rọ̀ ìtìnú nínú rẹ lórí gbogbo tí ń ṣe ìran rere mi àti àrà rere tí mo ní níkùn láti bí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lódìdí. Àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa wojú rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọ̀nà, àní fún ìrànlọ́wọ́, èyí tí èmi ò fi ní sọ ìrètí náà, èyí tí èmi ò fi ní káàrí ọkàn lórí gbogbo tí ń ṣe ìran rere mi, àní lórí gbogbo tí ń ṣe gbogbo àrà rere èyí tí ó wà ikùn mi tí mo lóyún láti bí òun pé ìwọ Ọlọ́run sì lè ṣe agbára sì bẹ́ẹ̀ ní wọ́n láti ṣe pé ìwọ Ọlọ́run kì í lè ṣe. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára, àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti lè mọ dúró nínú ìrètí mi nínú rẹ̀, láti lè mọ wojú rẹ̀ nígbà gbogbo fún àṣeyọrí ayọ̀, àní àti lú àti bí àwọn oyún àti àwọn ara rere àti ìran rere mi gbogbo ní ayọ̀ àti àlàáfíà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, ìní ẹ̀mí àtagbára ni mo bẹ̀rẹ̀ agbé wọ̀ mí dídí. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, láti Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹta, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò fi rọ̀ mí lọ́rùn láti lè máa ké pè ọ́ nígbà gbogbo ní ọ̀sán àti ní òru fún ìrànlọ́wọ́ àní lórí gbogbo tí ń ṣe ìran rere mi àti àrà rere gbogbo tí mo lóyún rẹ̀ síkùn láti lè bí ní àtàlàfíà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára àní láti lè máa ké pè wọ Ọlọ́run alààyè fún ìrànlọ́wọ́, àṣeyọrí, àṣeyọrí ayọ̀, àní àṣeyọrí rere lórí gbogbo tí ṣe rere àti gbogbo àrà rere tí mo ní níkùn láti lè bí wọn lẹ́tọ̀ọ́. Bàbá, gbé wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, àní láti lè mọ ní ìtara àti ìgboyà àní nígbà gbogbo, àní láti lè mọ ké pè wọ Ọlọ́run alààyè àní fún ìrànlọ́wọ́, àní láti lè bí gbogbo oyún àrà rere àti ìran rere mi gbogbo láì mú ìnira kankan àti wàhálà dání. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Láti tó ti mọ̀ ya kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀ bàbá, àní láti lè mọ gbóhùn sókè tí wọ́n lọ láti mọ kéèké wọ́n lọ fún ìrànlọ́wọ́ àní nígbà gbogbo, àní láti lè mọ pọ̀ ní agbára àti ọgbọ́n, àní láti lè mọ pọ̀ ní agbára àti ọgbọ́n láti lè ló dúró àní lórí ẹsẹ̀ mi fún ìrànlọ́wọ́ láti lè bí àwọn oyún ara rere àti rere mi gbogbo láì mú ìbùkún láì mú ìrànkàdá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹrin. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè rù ní ayọ̀ àtàlàfíà, tí sì lè bí ní ayọ̀ àtàlàfíà, tí gbogbo ògo yóò sì jẹ́ tirẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ àmọye ọkàn ènìyàn wọ́n sì jẹ́wọ́ wípé Ọlọ́run ni Ọlọ́run àti pé Jésù Kristi lolúwa àti olùgbàlà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí, èyí tí èmi ò fi lè bí oyún àwọn ìran rere àti àrà rere gbogbo, àní àṣeyọrí ayé gbogbo tí ń bẹ nínú mi, èyí tí yóò mú kí gbogbo ènìyàn àìkí wọn lè jẹ́wọ́ ọ̀rọ̀ yìí pé Jésù Kristi ni Olúwa àti pé Ọlọ́run ni Ọlọ́run, àní kò sẹ́rù Ọlọ́run mìíràn mọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún bàbá, ó yá gbé wọ̀ mí lódìdí. Àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè ru bí àwọn oyún àìran rere àti àrà rere gbogbo, àní àṣírí àyè gbogbo tí ń bẹ nínú mi ní ayọ̀ àti àlàáfíà, èyí tí ó sì mú kí gbogbo ọkàn àìkú bẹ̀ sí jẹ́wọ́ Jésù Kristi Olúwa lóru àti ìgbàlà, àìkú gbogbo ènìyàn àìkú wọn bẹ̀ sí wípé Ọlọ́run ni Ọlọ́run, àìlẹ́rìn Ọlọ́run, Ọlọ́run náà sì tún ni. Bàbá kún fún ẹ̀mí àtagbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí àtagbára rẹ̀ orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ tún làbọ̀ ń gbàdúrà. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Á lọ nígbà karùn-ún. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò mú kí gbogbo ìran rere mi, àrà rere mi kó wá sí ìmúṣẹ láìsí ìdíwọ́ àbí ìdènà ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan. Ìtumọ̀ rẹ̀ ni wípé kí ìran rere mi àti àrà rere mi àti àwọn àṣeyọrí mi, kí gbogbo wọn kan wá sí ìmúṣẹ, èyí tó jẹ́ wípé àwọn tí wọ́n ń pera wọn ní alágbára òkùnkùn, àwọn tí wọ́n ń pera wọn ní alágbára ayé, wọn kò ní lè ṣe nǹkan kan lè lo láti fi dí mi lọ́wọ́ àbí láti lè bàjẹ́ àbí láti lè takò. So n tí mo sọ nìyẹn. Káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè mú gbogbo tí ń ṣe ìran rere mi gbogbo wá sí ìmúṣẹ, láti lè mú gbogbo àṣeyọrí mi bẹ̀rẹ̀ ní àtàlàfíà, èyí tí kì yóò sí ẹnikẹ́ni kan èyí tí ó lè ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mú gbogbo tí ń ṣe ìran rere mi gbogbo wá sí ìmúṣẹ, láti mú gbogbo tí ń ṣe, láti mú kí àṣeyọrí mi gbogbo ẹ̀yà kọ́mọjá sí ìrọ̀rùn fún mi, láti mú kí èrè ayọ̀ mi kó bẹ̀rẹ̀ tí gbogbo agbára mi tó fi jọ lọ́rùn, èyí tí ẹnikẹ́ni kan ò ní ṣì, àti láti lè ṣe ìdíwọ́, àbí láti lè bàjẹ́, àbí láti lè dèmí lọ́nà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti òkè wá ni mo béèrè fún o, àní láti lè ṣe àṣẹ, láti lè mú gbogbo ìran rere mi gbogbo wá sí ìmúṣẹ, láti lè mú kí ìran rere gbogbo kó wá sí ìmúṣẹ, láti lè mú kí ẹ̀rí rere gbogbo àìníkọ́ bẹ̀rẹ̀ àti àlàáfíà, láti lè mú kí àṣeyọrí mi gbogbo ẹ̀yà kọjá sí ìrọ̀rùn fún mi, àti láti mẹ́ta àkókò yìí lọ. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, fún ẹ̀mí àtàgbára rẹ̀, èyí kì yóò sí ẹnikẹ́ni àbí ohunkóhun kan èyí tí ó lè ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò. Èyí dẹ́ẹ̀mí àtàgbára ni mo fẹ́ bá gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́ẹ̀mí àtàgbára ni mo fẹ́ bá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọwọ́ tí yóò lé lókè. À ń lọ nígbà kẹfà. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, bí ìyà ṣe ń palẹ̀mọ́ láti jáde nínú ìrìnàjò oṣù kẹfà yìí, kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti lè rí ire mi kó jáde nínú oṣù kẹfà yìí, nínú oṣù kẹta yìí. Ọlọ́run, kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè rí gbogbo tí ń ṣe eré ayé mi kó jáde nínú oṣù kẹta yìí. Gbogbo ibikíbi tí ire mi bá wà nínú oṣù kẹta, gbogbo ibikíbi tó bá kù sí, iná ẹ̀mí mímọ́ àti agbára láti lè rí wọn kó jáde kúrò nínú oṣù kẹta yìí, tó oṣù kẹta òfin ní kó rè mi lọ. Olúwa, gbé wọ̀ mi, kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè kó gbogbo tí ń ṣe eré ayé mi nínú oṣù kẹta, láti lè rí wọn kó jáde wọnú oṣù kẹrin. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ẹ̀yẹ tí ó fàyè gbà mí láti lè kó gbogbo tí ń ṣe eré ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, àṣírí mi jáde kúrò nínú àjò oṣù kẹta yìí, àyè tí ọ̀kan kò fi ní ṣẹ́kù nínú oṣù kẹta yìí, báyìí ṣe ń palẹ̀ má ti kúrò nínú oṣù kẹta, iná ẹ̀mí mímọ́ àti agbára àìní láti òkè láti orí tẹ̀mọ́, Olúwa gbé wọ̀ mí dídí, èyí láti lè kó gbogbo tí ń ṣe eré mi, ẹ̀tọ́ mi, ìpín mi, àṣeyọrí mi nínú oṣù kẹta láti lè kó jáde wọnú oṣù kẹrin, èyí tí ọ̀kan kò fi ní gbé sínú oṣù kẹta. Bàbá ya kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mi Olúwa gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀keje lélẹ́yìí o. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran, gbogbo tí ń jẹ́ iṣẹ́ ọ̀tá àti gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ẹni òkùnkùn, gbogbo àwọn ẹni ibi, àní yóò fi di àtẹ̀pá àtẹ̀gbé ní àtẹlẹsẹ̀ mi pátápátá. Àní bí mo ti ń jáde kúrò nínú oṣù kẹta tí mo wọnú oṣù kẹrin lọ, tí gbogbo wọn kò sì ní di tí mo rí tí ń gbúrò wọn mọ́, bí kò ṣe rí pé wọ́n di ohun tàn pátápátá. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ láti borí wọn pátápátá, láti sọ wọ́n di ohun àtẹ̀pá àti àtẹ̀gbé ní àtẹlẹsẹ̀ mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti òkè wá ni mo béèrè fún o. Ọ̀yá gbé wọ̀ mí lójijì, èyí tí gbogbo tí jẹ́ ogun ègún, gbogbo tí jẹ́ ogun májẹ̀mú ìran, ègún ìran, àní ogun ọ̀tá, ogun àwọn ìkànnì, àwọn ẹni bí ẹni búburú, àwọn ayọ́lẹ́ni, àwọn anára, àwọn afogun já ẹni, àwọn afogun já ṣẹ́ ni, àbí afogun ìṣeré ẹni, Olúwa tí mo fi gbogbo fi di àtẹ̀pá àti àtẹ̀gbè ní àtẹ̀tẹ̀ mi, Olúwa gbé wọ̀ mí lójijì. Ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ, àríkí gbogbo wọn kó di àtẹ̀pá àti àtẹ̀gbè ní àtẹlẹsẹ̀ mi. Bí oṣù kẹta yìí ṣe ń já parí lọ, àyè tí mo pẹ̀lú májà ní oṣù kẹta yìí, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòkè wá, mo bèrè fún agbó wọ̀ mí lójijì. Àyè láti sọ gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran, àní gbogbo tí ń ṣe ọ̀tá àtàwọn ẹnìkan ní búburú ni àṣìṣe wọn láti sọ wọ́n di àtẹ̀pá àìní àtẹlẹsẹ̀ mi ní àtẹ̀gbé. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ, ọ̀yà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, ọ̀yà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, ọ̀yà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran, gbogbo tí ń jẹ́ iṣẹ́ ọ̀tá àti àwọn ọ̀tá, àwọn ẹni bí àwọn ìka ènìyàn, àwọn èèyàn búburú ni, àìkú wọ́n sì di àtẹ̀pá àtẹ̀gbé láti ẹsẹ̀ mi orúkọ Jésù. Akún fún ẹ̀mí àtàgbára, gbogbo di àtẹ̀pá àtẹ̀gbé láti ẹsẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ tí ń ṣe Monday, ọ̀yá àní eré ayé mi gbogbo tó kù nínú oṣù kẹta yìí, ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Níwọ̀n ọjọ́ mélòó tó kù táfi jáde nínú oṣù yìí, mo pa ní àṣẹ mi ọ̀dà lábàá, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe àṣeyọrí mi, gbogbo tí ń ṣe eré ayé mi ètò kù ní oṣù kẹta yìí, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ní ìwọ̀nba ọjọ́ tó kù tí oṣù kẹta yóò fi kọjá lọ, bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Gbogbo tí ń ṣe eré ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ìgbéga mi, àṣeyọrí mi, rere gbogbo ó nínú oṣù kẹta, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àìní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àìní bí ilẹ̀ ọjọ́ ní Monday, àìní tí ṣe ọ̀sẹ̀ mìíràn tún ti ṣe mọ́ yìí, ọ̀yá, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, àgbéga mi, àṣeyọrí mi nínú àjọ oṣù kẹta yìí, ọ̀rọ̀ àṣẹ lélẹ̀ ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù. Mo pàṣẹ, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àìní gbọ́ kankan nínú yóò gbọdọ̀ ṣẹ́kù sínú oṣù kẹta èyí mo ti tẹ́ mo ṣe pàṣẹ fún yín. Gbogbo tí ń ṣe ire ayọ̀ mi àti ìgbé àti ìbùkún mi, àìní nínú oṣù kẹta, gbogbo pátá, ẹ bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Àìní wọn bọ̀jọ́ tó kù tí oṣù kẹta fi, ẹ bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin alágídí ọkàn tí ẹ̀tọ́ mi bẹ lọ́wọ́ yín, tẹ́ ní ẹ̀gbẹ́, tẹ́ ní ẹ̀kọ́ lẹ̀, níwọ̀nba ọjọ́ tó kù tí oṣù kẹta ó fi parí lọ, ọ̀yá, mo fi pàṣán Ọlọ́run, mo fi nàyín tipá ti kúkú, ẹ bẹ̀ sí kó ẹ̀tọ́ mi lẹ̀ fún mi, ẹ bẹ̀ sí dá ire ayé mi padà fún mi, ẹ dá gbogbo òkú lọ mi padà fún mi. Gbogbo ẹ̀yin alágídí tẹ́ sọ wípé ẹ̀tọ́ mi ẹ̀ ní fi fún mi, tẹ́ ń lagídí látìgbà tí mò ń sọ tẹ́ ẹ̀ dáhùn, ọ̀yá, mo lo pàṣán Ọlọ́run, mo lo kùmọ̀ Ọlọ́run, tìpá ti kúkú, mo gba ẹ̀tọ́ mi àti ire mi padà kó lọ́wọ́ yín. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Àìnira, ìdẹ̀ra kò tún sí fún yín mọ́, nítorí pé ẹni ẹ̀ gbà ní rọrùn, ẹ sì gbà ní tìkúkú tìpá. Mo lo pàṣẹ àti kùmọ̀ Ọlọ́run, àrùn tó gbọdọ̀ rọ̀ yín mọ́. Gbogbo ẹni tí ẹ̀tọ́ àti ire mi bẹ lọ́wọ́ yín, ẹ bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ bí ìlọ́jọ́ mi ṣe mọ́. Àdúrà rẹ̀ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo pa ní àṣẹ ni o. Gbogbo ẹ̀yin alágídí tí ẹ̀tọ́ àti ìpín mi bẹ ní ìkáwọ́ yín, tẹ́ ẹ sọ wípé láì ẹ̀rọ ní kó ẹ̀tọ́ mi lẹ̀, àní pẹ̀lú bí wọ́n ṣe ń tọ́, bí wọ́n ṣe ń ké, bí wọ́n ṣe ń ké tó, mo lókun àti pàṣán Ọlọ́run alààyè, àní bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́, àní tí à ń palẹ̀ mẹ́ta ẹ̀rí kó lóṣù kẹta, ní orúkọ Jésù Kristi, mo gba gbogbo ẹ̀tọ́ mi padà kó lọ́wọ́ yín, mo gba ire mi padà kó lọ́wọ́ yín tipá ti kókò. Ọ̀yá, mo lù yín pàṣán àti kùmọ̀ Ọlọ́run, àní mo gba ẹ̀tọ́ mi padà kó lọ́wọ́ tipá ti kókò. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ báyìí. Àní ní tipá ti kókò, àní mo gba ẹ̀tọ́ mi kó lọ́wọ́ yín. Àní mo gba ẹ̀tọ́ kó, mo gba ẹ̀tọ́ mi kó lọ́wọ́ yín. Àní mo lù yín pàṣán Ọlọ́run o, àní mo lù yín ní pópó Ọlọ́run báyìí. Ara kò tún rọ̀ yín mọ́, ara kò tún dẹ̀ yín mọ́. Ẹ̀yà, ìnira dé bá ayé yín. Gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ àti ìpín mi bẹ ní ìkáwọ́ yín, àní bí oṣù kẹta tí ó kọjá, àní mo gbà padà, mo gba gbogbo ẹ̀tọ́ mi àti kúrò tipá ti kókò nígbà tẹ̀ ti gbà lẹ́rọ̀. Àní mo lo kùmọ̀ àti pàṣán Ọlọ́run ní orúkọ Jésù Kristi, ya mo lù yín, àní kùmọ̀ àti pàṣán Ọlọ́run, ara kò tó rọ̀ yín mọ́. Àní bí lọ́jọ́ ní Monday ṣe mọ́ ni, ara kò tó rọ̀ yín mọ́. Àní mo lù yín ní pàṣán Ọlọ́run. Ẹ̀yà, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe eré mi, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe àṣeyọrí àṣeyọrí tó wà ní kan, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi báyìí. Àní mo gbà padà tìpá tìkó, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Àwọn wọ̀nyí, àwọn tí wọn ò kọ́ ẹ̀tọ́ rẹ̀ lẹ̀ ní rọrùn, ó túmọ̀ sí pé wọ́n nídìí kùmọ̀ Ọlọ́run. Sọ fún yèyè, ò nídìí àti ṣàánú wọn mọ́. Ẹ̀yin wo ni ẹ̀tọ́ mi àti ire mi bẹ lọ́wọ́ yín? Ẹ̀yin wo lẹ jẹ mí ní gbèsè ohun rere tí mò ń bá yín wí tẹ́ ẹ̀ dá mi lóhùn, tẹ́ ẹ pẹ̀lẹ́ rárá gidi wípé àní ẹ̀ ní dáhùn, tẹ́ ẹ sọ ẹ́ di odi ọ̀sán gangan? Mo lù yín ní pàṣán àti kùmọ̀ Ọlọ́run. Bí ìlọ́jọ́ ní ṣe mọ́, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀tọ́ mi tẹ́ ẹ jẹ mi, ẹ bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Gbogbo ire ayé mi tẹ́ ẹ jẹ mi, ẹ bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere ayọ̀, èyí tí mò ń bá yín wí láti ọjọ́ yìí, tí mò ń ké pè yín láti ọjọ́ yìí, tẹ́ ń lo agídí, tẹ́ sọ ẹ́ di odi ọ̀sán gangan, ní orúkọ Jésù Kristi, bí ọjọ́ òní ṣe mọ́ tí ṣe Monday ni, àní mo lù yín ní kùmà àti pàṣán Ọlọ́run alààyè. Àní mo lù yín ní kùmà àti pàṣán Ọlọ́run alààyè. Mo gba ẹ̀tọ́ mi àti ire mi àti ìbẹ̀rẹ̀ káwọn yín padà ní tipá ti kókò. Ọ̀yá, gbogbo gbèsè tẹ́ jẹ́, àní mo gbà padà tipá ti kókò. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ báyìí. Àní mo lù yín ní pàṣán àti kùmọ̀ Ọlọ́run alààyè. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere, àní tí ẹ kọ́ lágídí, tí ẹ kọ́ tẹ́ ní ẹ̀ní fi ẹ̀, ọ̀yá, àní mo gbà padà tipá ti kókò. Àní mo lù yín ní pàṣán Ọlọ́run alààyè. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo gbèsè, ẹ bẹ̀rẹ̀ sí gbogbo gbèsè mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí gbogbo ṣe rẹ̀ fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí gbogbo gbèsè mi fún mi sẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí gbogbo gbèsè mi fún mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ san gbogbo gbèsè mi fún mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ pera yín ní olórí ogun àbí ọ̀tá àbánilára ayé mi, tẹ́ ẹ fogun jà mí, tẹ́ ẹ fogun jà iṣẹ́ mi, tẹ́ ẹ fogun jà ilé ìwé mi, Tẹ́ fogun jà mí nínú ilé, nínú ìwé mi, tẹ́ fogun jà gbogbo tí ń ṣe ìkan mi látàkókò yìí lọ, láì sí àánú àti oore ọ̀fẹ́, ẹ kú dànù. Nítorí pé a ti kọ́ wípé ẹ mú ẹ̀jẹ̀ láàmú yó bí ọtí wá dídùn, ẹ sì di ẹ̀rọ ara yín ní àjẹrun ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní olórogun àti afogunjà ni, tẹ́ fogun jà mí, tẹ́ fogun jà iṣẹ́ mi, tẹ́ fogun jà ilé mi, tẹ́ fogun jà ìwé mi, ọ̀yà látàkókò yìí lọ, mo ní ẹ kú dànù láì sí àánú, ẹ ṣòfò dànù láì sí àánú, láì sí oore ọ̀fẹ́. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Oṣù kẹta tó kọjá lọ, ọ̀yá gbogbo ẹ̀yin tẹ́ pẹrẹ ní àfiògùnjà ni, èyí tẹ́ fogun jà ayé mi, tẹ́ fogun jà iṣẹ́ mi, tẹ́ fogun jà gbogbo tí ṣe tèmi, àyè tẹ́ fogun jà ṣọ́ọ̀bù mi, àyè tẹ́ fogun jà ìdílé mi, ní orúkọ Jésù Kristi, àánú àti oore ọ̀fẹ́ kákò lórí ayé yín. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù láì sí àánú. Àní bí ìyà ọjọ́ lè ṣe, àní kú dànù láì sí àánú. Bí oṣù kẹta ṣe kọjá lọ, àní kú dànù láì sí àánú. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́ kọ̀ọ̀kan mi, ibi yòówù kó wù kẹ́ wà, àní kọ̀ọ̀kan mi. Ọ̀yá àbí orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́, ayé bẹ̀rẹ̀ sí kú dànù. Gbogbo ẹ̀yin tẹ́ fogun jà ayé mi, tẹ́ fogun jà iṣẹ́ mi, tẹ́ fogun jà ọ̀nà mi, àyè tẹ́ fogun jà ìrírí mi gbogbo, orí àyè tẹ́ fogun jà ìdílé mi, olóò kú dànù láì sí àánú. Àní bí òjò àní kú dànù láì sí àánú. Àní òkú dé báyìí pápátá, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ kú dànù, ẹ̀yẹ ṣòfò dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn mi, mo súre fún yín, ọ̀run ṣe rere yín gbogbo ó ṣí. Ọ̀yá bí oṣù kẹta ṣe ń parí lọ yìí, tí ilẹ̀ ọjọ́ ní sísọjọ́ mọ́lẹ̀ ti mọ́ni, tí wọ́n palẹ̀ láti wọnú oṣù kẹrin, ẹ bẹ̀ sí ṣàánú fún mi, ẹ bẹ̀ sí rántí mi ṣe rere láti mọ ṣàánú fún mi, láti mọ ràn mí lọ́wọ́, láti mọ gbé mi lórí sókè, pàápàá jùlọ láti sọ mi di ogun ńlá àti ológun ńlá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn mi, àì láti ibi mímọ́ wá àti láti Síónì wá, mo súre sínú ayé yìí ní àárọ̀ kùtùkùtù yìí, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, èyí ṣe Monday ní, ní orúkọ Jésù, ayé yìí bọ́ lọ́wọ́ ìdààmú ogun àti ìnira. Ọ̀run ṣe rere gbogbo ṣe fún yín, ọ̀run gbéga àti ìṣòro gbogbo ṣe fún yín. Ọ̀yá ayé yín bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, ayé yóò tún mọ ìdààmú àti ìkorò mọ́. Gbogbo ṣùgbọ́n ayé yín Ọlọ́run fòpin ṣe báyìí, Ọlọ́run sì wá àkànṣe ṣe, Ọlọ́run dá sí, ayé yín kún fún èrè lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mọ́ tẹ́ mọ́ ní orúkọ Jésù Kristi láti àkókò lọ, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, láti mọ kàn mí lára, láti mọ ṣe mí lóore. Ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, àì láti mọ kàn mí lára, láti mọ ṣe mí lóore ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, àní ọ̀run ṣe rere gbogbo ṣe, ọ̀yá bẹ̀rẹ̀ sí rántí mi ṣe láti mọ ṣe mi, láti mọ kàn mí, láti mọ ṣe mí lógo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ nínú ìjókòó tó mọ jòjì bó ti ń jò lọ, á tún mọ fagbára kan bó ti ń fi hàn lọ nínú àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, ìwà láàyè àti títóbi rẹ nínú ilé, wàá tún mọ̀ fi hàn ju bó ṣe fi hàn lọ, wàá tún mọ̀ jẹ́ agbára ju bó ṣe jẹ́ agbára lọ, wàá tún mọ̀ jẹ́rìí wà láàyè ju bó ṣe jẹ́rìí wà láàyè, wàá tún mọ̀ jẹ́ olùdarí àti olùtọ́ àti olùkọ́ gbogbo nínú ìbò jíjẹ lọ. Ọ̀yá ra gbogbo àgbègbè pápátá padà fún ògo àti ìlógo rẹ. Iná ẹ̀mí mímọ́ ìjókòó lọ ju bó ṣe jó lọ. Àyà wàá tún mọ̀ mú agbó ohùn rẹ, ọ̀rọ̀ rẹ, àṣẹ rẹ ju bó ṣe gbọ́ lọ. Wàá tún mọ̀ jẹ́ olùtọ́ àti olùdarí gbogbo fún ẹnìkọ̀ọ̀kan bó ṣe jẹ́ nínú ilé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́ o, kí lérò ká gbogbo ayé dákú síbi kan, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi, Olúwa àwọn olúwa, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé o, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti àánú àti òfin rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn.
Àwa náà tún níwájú àtún béèrè fún ìrànlọ́wọ́ àti nínú àjọ ọ̀sẹ̀ tuntun mìíràn, pápá ìjọba ti ń palẹ̀mọ́ nínú oṣù kẹta gbọ́dọ̀ oṣù kẹrin lọ. Olúwa ṣọ̀nà wa ní rere. Ọ̀sẹ̀ tí kò tó fa bá sí lérò lọ, ògo ìkọ́jẹ́ tirẹ̀ ju bá sí lérò lọ. Oṣù tó kú wọ́n ti rí bẹ́ẹ̀, oṣù tó kú ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, wọ́n sì gba gbogbogbò, ó sì mọ́ gba gbogbogbò fún gbogbo tí ń ṣe ohun rere ayọ̀ ní ayé wa, èyí tí ó ti gbé pamọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí gbé jáde, èyí tó ti dòkú tí wọ́n bẹ̀rẹ̀ sí jí dìde kúrò lójú oorun. Aṣọ wípé ó ṣe gba ọpẹ́ àti ìyìn títí láàmú yẹn láàmú gbórúkọ rẹ̀ ga. Àgbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, àti àwa tẹ̀mí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá. Oore ọ̀fẹ́ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó ṣì ní ayọ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa. Bá a ṣe ń palẹ̀ láti jáde nínú oṣù kẹta yìí, à ń wọnú ògo wa lọ. Gbogbo ẹ̀tọ́ ẹnìkọ̀ọ̀kan wa tó tún kù nínú oṣù kẹta yìí, oore ọ̀fẹ́ tí Bàbá ó gba gbogbo ẹ̀ fún wa. Àní ìran rere ẹnìkọ̀ọ̀kan wa, àṣírí ẹnìkọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run gùn, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún orúkọ.